Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ee.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló fi ṣaṣọ bora?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló fi ṣaṣọ bora?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Bàbá mi Ọlọ́run ìyanu.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ògbénu Wúndíá Ṣọlá.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Mo ní kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí rẹ̀ Olúwa. Ayérayé.
Olúwa. Ọba
tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó yá, ń sọ pé kábíyèsí, kábíyèsí rẹ̀.
Bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba àwọn ọba.
Ó yá, kábíyèsí,
Kábíyèsí rẹ̀ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba àwọn ọba.
Sọ pé àrá ń sán.
Ah, atẹ́gùn fẹ́ lẹ́lẹ́, ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ kí n dúpẹ́, ó yẹ kó dúpẹ́. Àrá ń sán, Atẹ́gùn fẹ́ lẹ́lẹ́, Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Àrá ń sán. Kábíyèsí. Mo ní ṣe bí wọ́n lọ bá àwọn ọba ògbénu Wúndí Aṣọlá, ògbénu ọmọ ènìyàn fọ́hùn.
Kábíyèsí. Kábíyèsí bàbá.
Ọlọ́run àná, Ọlọ́run òní.
Kábíyèsí.
Bàbá mi tó lọ́kọ́rin kése.
Kábíyèsí.
Ọlọ́run ti jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù.
Kábíyèsí.
Gbanigbani tí a ń sáyà.
Kábíyèsí.
Ọ̀rọ̀mọlájò títún wọlé dọ̀mọ.
Kábíyèsí.
Ọ̀rọ̀mọlájò títún sọmọ dájò.
Kábíyèsí.
Ọlọ́run tèmi nìkan ṣoṣo.
Kábíyèsí.
Ọlọ́wọ́ mímọ́, oníwà funfun, ọlọ́kàn funfun, aláyà funfun.
Kábíyèsí. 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 Kábíyèsí.
Ọlọ́run mi ti ń bọ́ gbogbo wa tẹ́nikẹ́ni ò bọ́.
Kábíyèsí.
Mo ní kábíyèsí rẹ Olúwa. Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí àgbàlá, ìwọ là ń ké, tá à ń ké, tá à ń yìn lóòrọ̀ ìní, nítorí pé ẹ tún mú ojú wa rí ọjọ́ ìsinmi aláyọ̀.
Ọjọ́ ìsinmi tuntun.
Ọjọ́ ìsinmi ológo.
Tá a rìn rí, tá a rí rí.
Ṣé tó bá tiẹ̀ ti ń di ọjọ́ ìsinmi, inú tèmi máa ń dùn nítorí pé ọjọ́ ẹyọ kan tá a fi lẹ̀ fún Elédùmarè bàbá tí ń ṣọ́ wa, tí ń pa wá mọ́ bí ẹyin ojú, táwọn sọ pé "À, mo fẹ́ lọ bá Ọlọ́run pàdé o nílé ìjọsìn o," inú tèmi máa ń dùn.
Ọjọ́ tá a máa ń sọ pé mo fẹ́ lọ kí bàbá tó bí bàbá ńlá kú bàbá mi. Aráyé tiẹ̀ ti wá kọjá ìgbà kan tá a wà ń kékeré tó yẹ pé Sunday nìkan la máa ń jẹ ráìsì. A dúpẹ́ pé ìrẹsì ti yí, ó ti kárí báyìí.
Kó má jẹ́ pé torí ráìsì nínú tiẹ̀ ṣe ń dùn.
Nígbà yẹn, nígbà tí mo wà ń kékeré, torí ráìsì nínú mi ṣe máa ń dùn sọ́jọ́ a máa ń retí kọjọ́ ìsinmi dé ni.
Ọjọ́ Ayọ̀gbé ló like
Owó àwọn enthusiasm ta fi lọ, Ta fi máa ń lọ sí church báyìí.
Ọkọ ṣàjẹ́ ráìsì.
A dúpẹ́ fọ́lọ́run tó tún jẹ́ ká rí ọjọ́ ìsinmi ọ̀tun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó tún jẹ́ ká rí ọjọ́ ìsinmi ti tèní.
Olúwa ṣeun.
Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ wa lóòrè ní, báwo ló ṣe ń lọ lọ́ọ̀dẹ̀ tiyín? Ṣé ẹ̀yin náà ṣe ń bá wa gbé Ọlọ́run ga bá a ṣe ń gbé ga nínú ilé agodo tí wá ń bí, tí a gbé ọkàn ọpẹ́ sókè, tí a gbé ọwọ́ ọpẹ́ sókè? Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run mọ́ bí èmi ti máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà nìyẹn. Kò gbowó, kò gbòbì, kò béèrè nǹkan kan lọ́wọ́ wa kó tó dá wa sí.
Rárá o.
Lọ́fẹ̀ẹ́ lófò.
Àwa ń fi eléyìí náà, àfi ń kí yín káàbọ̀, àfi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ̀ àlejò wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti wà ń kalẹ̀, àwọn náà ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú wa. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ̀ máa rí ojú tiwọn. Ẹ pé ìṣẹ́jú kan bá ń kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ kò tún sí atótónu tá a fẹ́ sọ náà lẹ́yìn pé a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kà wá sí, tó kà wá yẹ. Ọba olóòpó àjọbọ ni àtòbọ kódà ju orí lọ ni. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ ti ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday, pẹ̀lú àwọn ọmọ yín aláyọ̀ méjì. Yétúndé Adéyẹmọ lèmi jẹ́, ọmọ wọn lóńdó òkè àgbà àkókò. Lónìí, àlejò wa pàtàkì tá a mú wá fún yín, ẹ ṣáà ẹ farabalẹ̀ dáadáa torí pé àṣẹ ọ̀rọ̀ yóò sọ̀kalẹ̀ sínú ayé yín.
Yóò sọ̀kalẹ̀ o. Ah, ẹ̀rí inú tèmi gan ṣàṣà ń dùn ni. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa rí ojú àlejò wa, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣera wa létí láàárọ̀ ẹ̀ní, ó ní mo pe àkórí ẹ̀ ní ìdáríjì.
Bàbá, dáríjì wọn o, wọn ò mọ ohun tó ń ṣe.
Ìdáríjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyìnbó máa ń pè ní forgiveness. Ọ̀pọ̀lọpọ̀ àwa onígbàgbọ́ a ní ẹ̀mí ìdáríjì. Ẹni ó ṣe mí, ah, kó tó ṣe fún mi.
Ó dùn mí jù, mí lè dáríjì láyéláyé.
Ẹ wá tún fi tí Jésù àfidé
Tó máa fi dé sí bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ adé ń pera wa lónígbàgbọ́.
Ṣebí Tí Jésù ń tó fẹ́ dé òun, ṣé nǹkan tó ní ká máa ṣe nìyẹn?
Sórí gbogbo ẹ̀dá tó bá ti ní mi ò lè dáríjì àfi tí Jésù bá dé, kó má ka bàbá wa tí ń bẹ ní ọ̀run. Torí dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá.
Jì wá tí ó ṣẹ̀ wá.
Ìwọ ò wá dáríjì àwọn tó ṣẹ̀, ó dẹ̀ ń ka bàbá wa tí ń bẹ lọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ òde ìwòyí, ṣé a ní ẹ̀mí ìdáríjì? Ó di dandan kí ọmọlàkejì ẹ kó ṣẹ̀.
Ah, ṣó ṣeé ṣe ká má ṣera wa ni?
Ó di dandan kí ọmọlàkejì mi kó ṣẹ̀ mí.
Àwọn àtẹ̀yìn ń bára wọn jà.
Ṣùgbọ́n Bíbélì sọ, ó ní pé ká máa dáríjì àwọn tó ṣẹ̀ wá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Ṣẹ̀ wá. Àá, ó ní lẹ́ẹ̀mélòó?
70 times 70 times.
Àá, 70 times 70 times, ẹ jẹ́ á calculate ẹ̀.
70 times lọ́jọ́ kan.
Ìyẹn ní pé Lọ́jọ́ kan ṣoṣo nìyẹn, ọjọ́ kan, kò ń ṣe ọjọ́ 2 o, kò ń ṣe ọ̀sẹ̀ kan, kò ń ṣe ọdún.
Má sì ṣe ṣẹ̀, má sì ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú lọ́kàn ẹ̀.
kí ó wọ̀ bínú rẹ. Ah, ẹlòmíà sì bínú báyìí tó bá rí ẹni tó ṣẹ̀ ẹ́, inú ẹ̀ máa máa bí tẹ́ pé ó máa máa hàn nínú ojú ẹ̀ gan pé ah.
Ọlọ́run dákun. Gbogbo ẹ̀ tó tónu tá a mú sẹ́nu láàárọ̀ ẹ̀ ní òun náà ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́, ẹ jẹ́ ká máa ní ẹ̀mí tí ń dáríjì ọmọlàkejì wa. Ó di dandan kán ṣẹ̀ wá. Ó di dandan kán cross path wa bí àṣà àwọn olóyìnbó.
Ó di dandan àwa gan máa ṣẹ̀yàn, kò sọ́gbọ́n ta fẹ́ dá sí.
Bẹ́ẹ̀ ni, àwa máa ṣẹ̀yàn, àwọn èèyàn máa ṣẹ̀ wá.
Máa ṣẹ̀ wá.
Ṣùgbọ́n àwọn tó ṣẹ̀ wá la rí tá a sì gbọ́dọ̀ mọ̀ pé a gbọ́dọ̀ ní ẹ̀mí tó ń dáríjì.
Bẹ́ẹ̀ ni. láti dáríjì wọ́n.
Nítorí bá méjì kọ́, nítorí bá mẹ́ta kọ́, nítorí tara tiwa gangan ni.
Ah, torí ẹyọ kan ni. Àwa gan pàápàá fúnra wa gan tá à ń sọ pé èèyàn ṣẹ̀wá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láṣẹ tá a mọ̀.
Ó ní mò ń sọ.
Àfi tán bá sọ fún wa.
Ó ní nǹkan náà la jọ ń sọ, òun náà la jọ ń sọ, tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ ní ẹ̀mí tó ń dáríjì ọmọlàkejì.
Dáríjì ni.
Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ayọ̀gbẹ́nu jẹ́ adé òkè lọ́hùn ká gbé Ọlọ́run alààyè ga, ká lè fi orin yìn gbé àlejò wa gẹ́gẹ́gẹ́ sórí ìjókòó. Orin wo la fẹ́ lọ wò báyìí ká fi yin Ọlọ́run lógo? Èmi àwò pé ká lè wo bóyá oore ọ̀fẹ́ láti ọwọ́ Ọlá Ọ̀nàbàjọ, atọ́kùnrin tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ká fi gbé Ọlọ́run ga. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tètè ní. Ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lóòrọ̀ ní ẹ lọ́jọ́ ìsinmi ológo, ọjọ́ ìsinmi aláyọ̀ tètè ní tá a ti ń gbé Ọlọ́run ga, tá a ti ń yin Ọlọ́run látìgbà tá a ti bọ́ sórí ètò lénìí. Mo sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa Ṣọlá fún mi. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ìkejì mi náà wà ń kalẹ̀, àjọ wá sínú ilé àgọ́dọ̀ lénìí ni. Ayọ̀gbénu, ẹ ti rí ojú ẹ̀.
Lẹ́ẹ̀kan.
A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí ọba àṣekánmákù tó tún jẹ́ ká lè wọlé agodo padà lọ́jọ́ tòní, ọjọ́ ìsinmi tó lóyin dáadáa.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ títí Torí bó ṣe ń jó ńgbà tá à ń gbọ́ ló ń ga lẹ́ẹ̀kan, bó ṣe ń kúrú ló ń ga.
Kò easy láti wọ 2022.
Ah, bẹ́ẹ̀ni, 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 a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé wá rí àlejò wa tá a rè fi ijó pé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó? Àwọn náà ti wà ń kalẹ̀, ránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n. Wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí gbogbo ilé o.
Ẹ rọra sà.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
Ọdún ayọ̀ la máa ṣe o.
Àmín.
Ọdún yìí, ohun gbogbo tá a bá rò ní rere á wá sí ìmúṣẹ.
Àmín Èdùmàrè.
Ní orúkọ Jésù.
Àmín.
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 Ẹ̀yin ará ilé, ti rí ojú ìránṣẹ́ Ọlọ́run tá a jọ máa sọ̀rọ̀ lénìí. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run wá báyìí, nínú tiyín pàápàá, ó máa ń dùn lọ́ọ̀dẹ̀. Nítorí pé wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ogun ló tún máa ṣẹ́ lénìí.
ló máa Ṣẹ́ ìdè á tú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àṣẹ á sì tẹ̀lé.
Á tún jáde. Ẹ̀yẹn ṣàṣe kìíní kan fáwa. Ẹ wá nǹkan fìdílé, ká tún jọ yin Ọlọ́run lógo, ká jọ gbọ́rọ̀ Ọlọ́run lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ní àárọ̀ títí òní. Ṣùgbọ́n bàbá wa, ẹ jẹ́ ń ṣe báyìí fún àǹfààní àwọn tí wọn ò tí ì mọ̀ yín rí tẹ́lẹ̀. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráàlú.
Orúkọ tèmi ni Ajínrere Olúwaṣeun Israel ọmọ Akínwándé.
Ajínrere Olúwaṣeun Israel ọmọ Akínwándé láti inú ìjọ
The Evangel Faith International Mission.
The Evangel
Faith International Mission. Ìjọ ajínrere tí ìgbàgbọ́ gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé.
Ẹ jẹ́ n tún fún yín ní àǹfààní yìí sí. Ní àdúgbò bọ̀ ni The Evangel Faith International Mission wà?
Olú ìyá àjọ yẹn wà ní Máfolúkù ní 44 Akintunde Ṣọlọlá Street ní Bisam ní Máfolúkù.
Ní Máfolúkù nípínlẹ̀ Èkó.
Nípínlẹ̀ Èkó.
Lọ́nà Òṣòdì.
Ní ọ̀nà Òṣòdì.
Àtùgbà Máfolúkù rẹ̀ wọlé pẹ̀lú.
Òṣòdì, Òṣòdì, níbẹ̀ ló ṣọ́ọ̀ṣì yín wà.
Ibẹ̀ ni.
Àwọn iṣẹ́ ìránṣẹ́ pọ̀ gan tẹ máa ṣe ń bẹ̀ yẹn o.
Ibẹ̀ ni Olúwa ti ń já ìdè tó ti ń tú ìdè.
Ló ti ń tú ìdè. Ah.
Ní ẹni tí Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ yẹn lé tí àwa ń ṣiṣẹ́ ní abẹ́ wọn. Àwọn ni Reverend Gbadebo Gafar. Àwọn ni General Overseer wà níbẹ̀.
Overseer.
Bá mi akínyín tológun tológun.
A kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀.
Ọlọ́run á máa jẹ́ kí àmì òróró kó máa pọ̀ Láṣẹ Ọlọ́run ọba.
Àmín Èdùmàrè.
Ẹ já ṣe báyìí, kó tó di pé ẹ máa wọ inú ọ̀rọ̀ Ọlọ́run lọ, tẹ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn, a fẹ́ mọ̀ yín dáadáa. Tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí, ó ti tó bí ọdún mélòó?
Ah, ọpẹ́ ni fọ́lọ́run.
Olúwa ṣeun.
Nítorí pé ìrìn àjò yẹn, àdúpọ̀ ti pẹ́ díẹ̀ náà. Mo lè sọ wípé a bí wa sínú ẹ̀ ni.
Sínú ìgbàgbọ́.
A bí wa sínú ìgbàgbọ́ ni.
Sínú ìgbàgbọ́ àbí sínú iṣẹ́ ìránṣẹ́?
Sínú iṣẹ́ ìránṣẹ́.
Sínú iṣẹ́ ìránṣẹ́.
Lọ́nà wo?
Bàbá tó bí èmi, ẹ ò pásítọ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run ni. So tí wọ́n dẹ̀ fi kú, inú iṣẹ́ ìránṣẹ́ yẹn náà lọ kú sí. So ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ nígbà tí a wà ní ilé ẹ̀kọ́ gíga. Àtìgbà yẹn la ti máa ń lọ pé iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run. Nígbà tí gbogbo àwọn èèyàn bá wálé, tí a bá vacate nígbà yẹn, tí gbogbo àwọn èèyàn bá wálé, àwọn èmi ò ní wálé. So Reverend kan wà, Reverend Adébọ̀wálé nígbà yẹn. Ta ni, ah, ṣé mo máa ní mo ò ní lọlé nítorí pé nítorí church tí ó wà ńbẹ̀ ńgbà yẹn, nínú school ńgbà yẹn pé Ah, àwọn ọmọ ìlú gbogbo wọn à ní fẹ́ kí wọ́n miss wọn bẹ́ẹ̀.
Nínú school, campus.
Wọ́n á ní, ah, kí wọ́n á máa lọ, màá ní mo ò lọlé o. So ìgbà míì ó lè jẹ́ on the first gangan lèmi ṣẹ̀ máa wálé. Àwọn tá a jọ jẹ́ ọmọ àdúgbò tá a jọ wà ní school kan náà, wọ́n máa dé, wọ́n á ní iṣẹ́ pastor lọmọ yín lọ ń ṣe ní school o.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀rọ̀ kan mo dì mú dè ní kí bàbá tó bí mi kó tó kú, ó wá sọ fún mi níjọ́ yẹn pé tí Ọlọ́run ò bá pè ẹ́, tó o bá pè rẹ̀, ìyà wà ń bẹ o.
Ra ẹ.
Ìyá ló bá ń bẹ̀.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá pè ẹ́, tí o ò bá dáhùn, ìyà tún ní o.
Ọ̀yọ́. Ah, èyí ló
Ìyà.
Ọ̀rọ̀ yẹn wá di méjì.
Double wàhálà.
Ọ̀rọ̀ yẹn di méjì. So mo wá wo inú ara mi pé ojoojúmọ́ mo máa ń wò pé bí Ọlọ́run ò bá pè ẹ́, tó bá pè rẹ̀, ìyà ni o.
Ra ẹ, Ni.
Tí Ọlọ́run bá pè ẹ́, tí o bá dáhùn, Ó wá
Ìyà ni.
Ìyà yẹn pọ̀.
jẹ́ Bàbá yẹn fi legacy kan lẹ̀ fún mi débi pé mo máa ń rò pé, ah, rántí ibi tó ti jáde wá. Tí Ọlọ́run ò bá pè ẹ́, tó bá pè rẹ̀, ìyà ni.
Ìyà ni.
Tọ́lọ́run bá pè ẹ́, tí ò bá dáhùn,
tó ìyà tún ni.
Kábíyèsí.
So ó jẹ́ bí guidance fún mi pé wọ́n fi ń guide mi each time tí bá ti rántí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n èmi mọ̀ pé láti ìpìlẹ̀ ayé mi wá, mo mọ̀ pé ìpè wà lórí ayé mi. Mo mọ̀ bẹ́ẹ̀. Nítorí wípé each time tí n bá ti ìbẹ̀rù Ọlọ́run yẹn, ó máa ń wá.
Máa máa tẹ̀lé
Mo dẹ̀ tún máa ń wò ó káàkiri pé, ah, Ọlọ́run, mo ní feelings fún iṣẹ́ Ọlọ́run. Each time, anywhere. Kò síbi tí mo wọ̀ lẹ́ni tí má ti mọ̀ pé, ah, Ọlọ́run ló ń sìn bẹ́ẹ̀. Mo wọ bẹ́ẹ̀ nìyẹn pé ó ń pe orúkọ Jésù yìí. Àjọ ń pè lọ ni, àjọ ń ṣe lọ ni. So ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìpele tá a wà lénìí àti ibi tí Ọlọ́run ṣe ń gbé wa lọ.
Tó, Olúwa ṣeun.
Olúwa ṣeun.
A dúpẹ́.
Má bínú, èkejì mi. Ìgbà tẹ́ ẹ wá mú iṣẹ́ Ọlọ́run ní ọ̀kúnkúndùn, ìgbà wo lẹ lè pé? Ìyẹn tó ọdún mélòó sẹ́yìn?
Ọdún mélòó Tẹ́ mọ̀ pé mo lè máa ṣàkàwé ẹ̀ pé a ti dájọ́ kan báyìí lẹ̀ o, a ti ń ṣe olùṣọ́ ọ̀pọ̀.
Mo tẹ̀ tí Wọ́n tẹ̀lé má tí ì dájọ́ lẹ̀. Bóyá ẹ lọ pé, "Ah, Ọlọ́run ò pè mí o.
Mo dẹ̀ ti jẹ́ o.
Fara mi jì báyìí o." Ìgbà wo ni?
Mo lè sọ pé ìrìn àjò yẹn sìn á ti máa lọ bí close to 18 years.
18 years.
18 years.
20 ọdún ó dín
Bẹ́ẹ̀ ni, láti ìgbà yẹn, ìgbà tá ti wà ní school, tá ti kúrò ní school, la ti ń ṣiṣẹ́ Ọlọ́run káàkiri. Kò síbi tí a wà, àwọn èèyàn á mọ̀ pé, à, ẹni yìí èèyàn Ọlọ́run ni. Nítorí pé nípa àmì àti ìṣe wọn la fi mọ̀ wọ́n. Bí ta fi pé àwọn Kristẹni, la fi pè wọ́n ní orúkọ Kristi. Nítorí pé ìwà Kristi àti ìṣe wọn ló fi ń pè wọ́n ní Kristẹni.
Kristẹni.
So gbogbo ibi tá a bá ti wà, àmì àti àpẹẹrẹ yẹn ni àwọn èèyàn fi ń pè wá pé, à, ìránṣẹ́ Ọlọ́run lélẹ̀. Nítorí pé gbogbo ìwà wa àti ìṣe wa. So láti ìgbà yẹn, ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Nígbà tá a kúrò ní school, church wa tá ń lọ, very devoted. Ẹ mọ̀, ọ̀pọ̀ ní àwọn tá a jọ bẹ̀rẹ̀. Olúkálùkù mọ ibi tí ìrìn àjò yẹn dé lénìí.
Tó délé ni.
Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa. Kò ń ṣe nípa agbára, kò ń ṣe nípa ọgbọ́n, kò ń ṣe nípa òye. Bíbélì sọ pé nítorí pé àánú la rí gbà. A dẹ̀ dúpẹ́ nítorí pé àánú Ọlọ́run ò fi wá sílẹ̀. Láti ìgbà yẹn náà, ìrìn àjò yẹn náà, a ní ní ìjọ wa, a ní branches káàkiri. A ní branches káàkiri. Nípa ìjọ yẹn, stage ajíhìnrere, like evangelist, ni àwa fi ń act káàkiri, láti ń ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn káàkiri. So ọpẹ́ ni fọ́lọ́run.
Olúwa ṣeun.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Láti ìgbà tí bí ọdún 18 tẹ́ ẹ̀ sọ yìí, tẹ́ ẹ ti wà ní ìdí iṣẹ́ ìránṣẹ́, tẹ́ ẹ ti jẹ́ o, tẹ́ ẹ ti gba ìpè.
Tí ò ń ṣèpè tẹ́ ẹ gbà lórí fóònù.
Ṣé ó ní àwọn ìgbà kan tó bóyá àwọn ẹ jẹ́ kí n- Bóyá àwọn ìdojúkọ tẹ́ ti bá pàdé.
Ìdojúkọ. Bíbélì náà sọ, ó ní nínú ayé yìí, ẹ̀yin ò rí ìpọ́njú, ṣùgbọ́n ó ní ẹ tújú ká,
A rí
Torí pé Olúwa ti ṣẹ́gun ayé.
nítorí pé èmi ti ṣẹ́gun ayé. Iṣẹ́ ìránṣẹ́ ó ní ìdojúkọ lóríṣiríṣi. Ṣùgbọ́n nítorí pé àwa mọ̀ pé olùdáǹdè wa ń bẹ láàyè.
Bẹ́ẹ̀ ni o.
Bíbélì, ìwé Daniel 11:32, ó ní àwọn tí ó mọ Olúwa Ọlọ́run wọn, those who know their God, ó ní wọ́n shall be strong and they shall do exploit.
Láàyè.
Pé àwọn tó mọ Ọlọ́run wọn, wọ́n sì ní agbára, wọ́n sì ṣe àṣeyọrí. Nítorí pé Ọlọ́run alààyè là ń sìn. So àìmọye òdojúkọ ló wà, àìmọye ìlànà, àìmọye nǹkan tá a là kọjá. Ṣùgbọ́n ọpẹ́ ni fọ́lọ́run, nítorí pé òun ló rán wa. Ẹni tó dẹ̀ rán wa níṣẹ́, ó ń bẹ lẹ́yìn wa, kò fi wá sílẹ̀, kò kọ̀ wá sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kò ní fi wá sílẹ̀.
Àmín. Ṣé o ní nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀? Torí ìbéèrè kan ń gbé mi
Ní gbé béèrè, béèrè, béèrè.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan nígbà tẹ́ dé. Ẹ ní àwọn bá mi yín, wọ́n máa ń sọ nǹkan kan fún yín pé tí Olúwa ò bá pè é, tó bá ìyà ló bá ń bẹ̀.
pè ra rẹ,
Ẹ tẹ̀ tí mọ Ti àwọn tí Olúwa pè tí wọn ò jẹ́, àti mọ̀ yẹn dáadáa dáadáa.
Bẹ́ẹ̀ ni. Látayé Bíbélì.
Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run pé ṣé kò kàn lè wùyàn pé ìránṣẹ́ Ọlọ́run ó wù mí ṣe, èmi náà lóòótọ́ Olúwa mi ìgbọ́ kò pè mí o.
Mo ṣáà fẹ́ ṣe kémi náà tiẹ̀ lọ kọ́ ọ. Báyìí pé wọ́n ń kọ́ ni kí n kọ́.
Ṣé èèyàn náà ò kàn lè wò pé kóun lọ ṣe?
Ẹ òtítọ́ ni, àwọn kan wà tá a pè, àwọn kan dẹ̀ wà tá a yàn.
Ìpè àti yíyàn.
Ìpè ó yàtọ̀ sí yíyàn. Àwọn kan wà tó yẹ pé a yàn wọ́n nípa pé ìṣe wọn nínú iṣẹ́ Olúwa, nínú ilé Olúwa. A máa yàn wọ́n pé ok, ẹ̀wọ́ yìí ó látẹ̀ní, nítorí pé a rí ìwà ìbẹ̀rù Ọlọ́run nínú ayé ẹ o, a rí wípé ó jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ jẹ́ ní àpẹẹrẹ rere. Wọn ní okay, a yàn ẹ́, ó yá, máa darí ìjọ èèyàn yìí. A yàn ẹ́, máa ṣe eléyìí. Àwọn kan dẹ̀ wà tá a pè tó yẹ pé láti ọ̀run wá ni a ti da òróró lọ, bíi Dáfídì.
Dáfídì.
Ṣé mọ̀ pé a pè, a yan Dáfídì ni?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí gbogbo àwọn tí ó ti dé, tí Samuel tó dénú ilé ẹ̀ pókè, ẹni tó ń fẹ́ yàn, tó ń fẹ́ fi jọba, bàbá ẹ̀ ó pe gbogbo àwọn ọmọ yẹn, wọn ò tiẹ̀ ro Dáfídì rárá rárá.
Bẹ́ẹ̀ni, wọn ò ronú kan rárá.
Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ló ti yàn án, torí pé Ọlọ́run ló pè é, ló ti so ìpè ó yàtọ̀ sí ẹni tá a yàn.
Yàn.
Iṣẹ́ kan náà ni wọ́n jọ fẹ́ ṣe o, àtẹni tá a pè àtẹni tá a yàn, gbogbo wọn náà láti achieve the same goal náà ni.
àtẹni tá a yàn.
So àti pè àti yíyàn, gbogbo wa náà iṣẹ́ Ọlọ́run kan náà la fẹ́ ṣe.
Ó túmọ̀ sí pé èèyàn náà lè ní bóyá passion fún iṣẹ́ Olúwa kó dẹ̀ di iṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni fún iṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Láti bẹ̀rẹ̀ wá ni pé ó ti pe gbogbo wa, ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, èmi ó sì fún yín ní ìsinmi. Ó ti pe gbogbo èèyàn, gbogbo wa ni Ọlọ́run pè, gbogbo wa ni Ọlọ́run pè, ṣùgbọ́n ìpè yẹn ó ní ìpele.
Oríṣiríṣi.
Ìpè ní ìpele ní oríṣiríṣi. So nǹkan tó wà nínú ìpè nìyẹn.
Bíi bóyá bí àpẹẹrẹ, bí iṣẹ́ mọ̀ pé bí ìjọ ti yín sìn, ẹ ní G.O.
Bẹ́ẹ̀ ni.
Olùdarí pátápátá.
Bàbá wa nínú Olúwa, Reverend Gafar.
Èyí wá sọ pé ẹ̀yin department evangelism.
Ẹ̀hẹ́n, ìránṣẹ́ lẹ́ abẹ́ ìránṣẹ́.
Bóyá a yan àwọn kan láti jẹ́ olórí, a yan àwọn kan láti jẹ́ evangelist, a yan àwọn kan láti jẹ́ wòlíì, Pastor, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. deacon, Deaconess.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà láti fún ìgbélékè
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ Olúwa.
Iṣẹ́ ìránṣẹ́ Olúwa, bẹ́ẹ̀ ni, fún iṣẹ́ ìránṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ evangelist yìí, ẹ mọ̀ pé Bíbélì gan sọ pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Ìfẹ́ iṣẹ́ evangelism dẹ̀kẹ̀rẹ̀, iṣẹ́ ìyìn rere kó Ah, ah.
Bẹ́ẹ̀ni. Ó nílò
Ó dẹ̀ ó nílò owó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀ ló jẹ́ pé evangelist, bóyá wọn ò ní ìjọ gan, bóyá wọ́n ń kó àwọn èèyàn jọ, wọ́n ń ṣe wọ́n mọ̀. Ǹjẹ́ ẹ ní iṣẹ́ míì tẹ́ ẹ̀ ń ṣe kún iṣẹ́ ìránṣẹ́ yìí tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ fi ń keep body and soul, ilé, gbogbo ẹ̀, kí iṣẹ́ ìyìn rere náà tún máa lọ síwájú?
Soul together.
Ọpẹ́ ni fọ́lọ́run fún ìbéèrè yẹn.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni, a ní iṣẹ́ tí à ń ṣe. À ń lọ síbi iṣẹ́, a dẹ̀ tún ń ṣe ti Ọlọ́run pẹ̀lú ẹ̀.
Tí kan ò dẹ̀ pa kan lára.
Tí kan ò dẹ̀ pa kan lára.
Ah, ìyẹn dáa. Ìyẹn ni pé tí Ọlọ́run bá yànyàn, ibi tí mò ń padà lọ nìyẹn o, àbí tí Ọlọ́run kí la ṣe pé, àbí tọ́lọ́run pè yàn.
Tí kan ò pa Tó pè, Ẹni tí Ọlọ́run pè àti ẹni tí Ọlọ́run yàn.
Ọlọ́run yàn, ṣèyẹn ni pé ó ṣeé ṣe pé pípé àti yíyàn yẹn tọ́lọ́run pè yẹn kò ń ṣe ń pé kò lè níṣẹ́ míì tó máa máa ṣe, àbí
Very good. Báyìí ni ẹ ó pín sí ipa méjì. Ìpè pín sí ipa méjì.
Yes, sir.
Á pe àwọn kan pé kán fi iṣẹ́ tara sílẹ̀,
Nǹkan tẹ̀mí tiẹ̀ fẹ́ béèrè ni.
pé kán lọ sínú iṣẹ́ ẹ̀mí.
Fully.
Ẹni tí Ọlọ́run dẹ̀ pè, for every vision there is always a provision for it. Ẹni tọ́lọ́run bá ti pè, ó ti pèsè ohun gbogbo tó nílò láti back ìpè yẹn, ó ti pèsè ẹ̀ sílẹ̀. So mo sọ yí pé ìpè yẹn ó pín sí ipa méjì. A pe àwọn ẹlòmíì pé kán fi iṣẹ́ ara sílẹ̀, a dẹ̀ pe àwọn ẹlòmíì wípé òkè, mo fẹ́ kó o ṣiṣẹ́ mi o, iṣẹ́ mi Olúwa o, nínú iṣẹ́ ara tó ń ṣe, kó o tún máa fi ṣe iṣẹ́ Ọlọ́run.
So ipa méjì tó pín sí nìyẹn.
Pín sí nìyẹn. Eléyìí tó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ náà la dẹ̀ máa pè tó ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ fún wọn pé kán fi ṣe ara lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bóyá torí pé
Ìpè oríṣiríṣi, irú àwọn yẹn ìpè kùn nìyẹn.
Ẹ̀hẹ́n, torí ikùn ló pè wá.
Ikùn, àwọn tí ikùn pè nìyẹn. Àwọn yẹn ò gbọ́ ìpè lọ́wọ́ Ọlọ́run pé wọ́n pe ìpè pé wọ́n ṣiṣẹ́ Ọlọ́run.
Orí fóònù náà ti pè wọ́n.
Iṣẹ́ ara wọ́n ṣe nítorí tara wọn. Ṣùgbọ́n àwọn tá a pè, ohun gbogbo tó wà ní ìkáwọ́ wọn, wọ́n fi ṣiṣẹ́ Ọlọ́run. Wọ́n ṣe fún ìgbélékè Ọlọ́run.
Ẹ ṣeun bàbá wa, àsìkò wa ó sáré. A fẹ́ lọ dé òkè lọ́hùn. Orin wo ló fẹ́ ká lọ wọlé ká fi ẹsẹ̀ rajó?
Màá ní ká lọ wo orin olóògbé Bàbá Àrà.
Èwo nù ẹ̀?
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ.
Lóò.
Èmi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi.
Ẹ wo ẹ ó dà. Èkejì mi ní ká lọ sí ilé agbára, ká lọ wo orin Bàbá Àrà, ká fi fi ẹsẹ̀ rájò, ká fi gbé Ọlọ́run ga. Tí a bá padà dé, bàbá máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí à ń bá bọ̀ lórí ètò lẹ́ni. Ẹ kú kàlẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti èkejì mi pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè tí a jọ wà lórí ètò la jọ ń jíròrò. Wọ́n ń sọ ibi tí ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ tó ti bẹ̀rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bá a ti ń bọ́ sí abala yìí, wọ́n máa bọ́ sí abala iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú kalẹ̀ sà.
Kí yín màmá.
Ẹ ǹlẹ́.
Ẹ rọra sà.
Ẹ ṣé o.
Ẹni ọ̀wọ̀ pàtàkì.
Ẹni ọ̀wọ̀ ìránṣẹ́ Olúwa alààyè. Bóyá kẹ́ gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ká tẹ̀síwájú.
Ok. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tí gbogbo ipá àti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀.
Kábíyèsí.
A gbé yín ga, a dúpẹ́ nítorí pé ẹ mú wa wọ ọdún tuntun láyọ̀.
Ẹ ṣé.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Àti olóòtú Ayọ̀ǹgbénú àti my sister, mo gbàdúrà fún yín lọ́dún yìí. Ọlọ́run á fà yín lọ́wọ́ sókè.
Àmín Jésù.
Ilé iṣẹ́ yìí ò ní jóná o.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú.
Àmín.
Àṣẹ Ọlọ́run ti gùn.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojú yín ò ní fọ́.
Àmín.
Lọ́dún yìí, ojú yín ẹ máa fi ríre.
Àmín.
Ibi gbogbo tẹ́sẹ̀ yín bá ti tẹ̀, ọwọ́ yín máa kan re tó wà ní.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ohun kan ní gbogbo àwọn ènìyàn tó ń gbọ́ mi tí mo fẹ́ kán gbọ́ láàárọ̀ yìí wípé agbára Ọlọ́run ṣì wà síbẹ̀. Òun ni wípé mo lọ sínú ìwé Matthew chapter 8 verse 27.
Agbára Ọlọ́run wà síbẹ̀.
Ọ̀rọ̀ kan jáde níbẹ̀. Àwọn ènìyàn sọ wípé àwọn ò tí ì rí irú ènìyàn báyìí rí. Wọ́n sọ nípa Jésù. Wọ́n ní ṣé èèyàn ni Jésù ni àbí iwin? Kí ni nǹkan tó fà á? Nǹkan tó fà á ni wípé wọ́n ní pé ẹni tó bá ìjì sọ̀rọ̀, ìjì líle ṣẹlẹ̀. Àwọn èèyàn wà nú ọkọ̀. Àwọn èèyàn ti ń da property wọn nù. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Jésù dẹ̀ ń sùn. Wọn ò dẹ̀ mọ̀ wípé balógun ọkọ̀, ẹni tó ń wọ ọkọ̀ ayé, ẹni tó ní ọkọ̀ gangan ni Jésù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá lọ bá wọn ní olùkọ́ni, kí ló yẹ ṣe tí ìwọ fi ń sùn? Ah ah, ohun gbogbo ń dàrú, àwa ń ṣègbé lọ, ìwọ sì ń sùn. Ṣé nírú àkókò bí irú èyí ló yẹ kó o máa sùn? Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ayé ẹni tó ń wò mí àti ẹ̀yin olóòtú nínú ọdún yìí, kí ni nǹkan tó ń dọwọ́rú nínú ayé yín?
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Kí ni ò jẹ́ kí ẹ létò ní 2022, 21?
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ tí wọnú 2022 yìí, àṣẹ ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ tí Jésù sọ tó fi bá ìjì wí, lórúkọ Jésù, ó yá kó dáwọ́ dúró.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmín.
Ohun tí mò ń sọ ni wípé wọ́n wá lọ bá wọn ní balo, kí ẹ ṣe tí wọ́n fi ń sùn? Jésù Olùgbàlà ó wá wò pé kí ló ṣẹlẹ̀? Ó wá, wọ́n ní àwa ń ṣègbé, à ń ṣègbé, gbogbo ẹni tó ń bẹ nínú ọkọ̀ ń ṣègbé. Bí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn. Àìmọye àwọn èèyàn ni wọn ò mọ nǹkan tó gbọ́yé fẹ́ rìnrìn àjò wọn 2022. Gbogbo nǹkan ti dojúrú, economy ti turn upside down. Àìmọye àwọn èèyàn tó yẹ pé wọ́n ń wò pé wẹ́ ibi tó fẹ́ já sí kó já sí. Ṣùgbọ́n àṣẹ ọ̀rọ̀ jáde láàárọ̀ ẹ̀ ní 2022, ohun gbogbo tó ti dojúrú, tó.
Lórúkọ Jésù.
Tó ti dọwọ́rú lórílẹ̀‐èdè yìí, nítorí pé balógun ọkọ̀ tó ń pè ní Jésù, ó ti ń bá wa wá. Lórúkọ Jésù, ó yá, kó dáwọ́ dúró.
Àmín.
Jésù.
Orílẹ̀‐èdè yìí kó gba àtúnṣe.
Àmín.
Ohun gbogbo tó dojúrú kó gba àtúnṣe.
Àmín.
Jésù wá wò pé ìjì yìí ti le lọ́pọ̀lọpọ̀ o. Ìjì yẹn ti le débi wípé, my sister, ìjì yẹn le lórílẹ̀‐èdè yìí débi wípé ó ti fẹ́ di bíi ti Samaria gbani.
Yes, sir.
Kábíyèsí.
Báàgì rice ń sìn ₦27,000.
30,000 gan bò mí.
Oh, sìmẹ́ǹtì 4,000 plus. Tó dẹ̀ jẹ́ pé ọdún 5 sẹ́yìn kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
5 years ago is 1,700. Ẹ wo rate tí gbogbo ẹ fi gòkè.
Sókè.
Ìjì ní, ìjì ní, ìjì ní COVID-19, ìjì ní. Èèyàn kan ṣo péré tó lè dá ìjì yẹn dúró, òun náà ní Jésù.
Jésù ní balógun ọkọ̀.
Bẹ́ẹ̀ni, Káàbóyè kàbà.
Ẹ má ṣe jẹ́ ká fòyà.
Jẹ́ Èèyàn kan ṣo péré tó lè dá ìjì yẹn dúró, òun náà ní Jésù.
Jésù.
Ó wá lọ bá wọn ní, "Rábì, èé ṣe ìwọ ń sùn nígbà táwa ń ṣègbè?" Jésù wá dìde, wá wò pé ẹ kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ kan ṣo, ó ní, "Ìwọ ìjì, dákẹ́jẹ́." Ìjì gbóhùn Jésù lójijì. Kí ló ṣẹlẹ̀? Ó dákẹ́jẹ́.
Rọ́rọ́.
Ó dákẹ́jẹ́.
Kábíyèsí.
Èyí túmọ̀ sí pé ní 2022, ohun tó lè dàbí ìjì lórílẹ̀‐èdè, nínú ẹbí, níbi gbogbo, èmi bẹ̀ Jésù láàárọ̀ ẹ̀, gbogbo àwọn tó rí àmín ṣe, lórúkọ Jésù, ó yá, kó dákẹ́jẹ́.
Lórúkọ Àmín.
Jésù.
Irú ìjì wo ni ó lè wù kí olúkálùkù lè máa là kọjá? Tó bá ṣeé ṣe, afẹ́fẹ́ líle lásán, ó gbọ́ ọ̀rọ̀ Jésù, ó dẹ̀ dákẹ́jẹ́. Ìjì àìsàn wà, ìjì iṣẹ́ wà, ìjì ẹbí wà. Èmi ò wá mọ irú ìjì tí ẹnikẹ́ni lè máa là kọjá. Èmi bẹ̀ Jésù láàárọ̀ nítorí pé àṣẹ Jésù ni. Mo pè é ní àṣẹ ọ̀rọ̀.
Kábíyèsí.
Lórúkọ Jésù, ìjì yẹn kó dákẹ́jẹ́.
Àmín Jésù.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀. Òun ni ọ̀rọ̀ tí Jésù fi bá ìjì sọ̀rọ̀. Ó sọ fún ìjì, ó ní, "Ìwọ ìjì, dákẹ́jẹ́." Ìjì ò ní choice than kó ṣe kí ni?
Kó
Dákẹ́jẹ́, kó tẹríba.
Kó dákẹ́jẹ́, nítorí pé ẹni tó ní àṣẹ ló sọ̀rọ̀. Ìwé Psalm 107, 120 verse 7, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá.
Dá.
Ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ àṣẹ ní, ọ̀rọ̀ ní.
Kábíyèsí.
Ọ̀rọ̀ la fi dá ayé. Ó ní nípa ọ̀rọ̀ la dá ayé. Ọ̀rọ̀ ní. Ó ní, "Jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà." Ìmọ́lẹ̀ dẹ̀ ṣe kí ni?
Ó sì wà.
Ìmọ́lẹ̀ wà. Ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ la máa fi address ìjì. Ìjì tó ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ la máa fi address ẹ̀. Ìjì tó ń ja ìdílé kọ̀ọ̀kan, ọ̀rọ̀ la máa fi address ẹ̀. Èmi dúró lórí àpáta Jésù láàárọ̀ ẹ̀. Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ìjì tó ń ja ìdílé kọ̀ọ̀kan, lórúkọ Jésù, kó dákẹ́jẹ́.
Àmín Jésù.
Ìjì tó ń jẹ orílẹ̀-èdè yìí, látòrí olórílẹ̀-èdè, látòrí ẹni tó ga jù títí dórí ẹni tó kéré jù lórílẹ̀-èdè yìí, tí wọn ò jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè, lórúkọ Jésù, kó dákẹ́jẹ́.
Àmín Jésù.
Ìjì bandit, ìjì terrorist, ìjì Boko Haram, èkíkàbà, èmi bẹ̀ Jésù láàárọ̀, ó yá, kó dákẹ́jẹ́.
Lórúkọ Lórúkọ Jésù. Àmín Jésù.
Ìjì ní ẹn balógun lórí ìjì ní Jésù.
Lórúkọ Jésù.
Kábíyèsí.
Ó sọ fún ọ ní wá, Rábì, èyí ṣe Bíbélì sọ pé àwọn kan ti mú ẹrù wọn, wọ́n ti ń dànù Wọ́n ń dà sínú odò.
Wọ́n ti ń dà sínú odò. Oníkálukú ti ń pe Ọlọ́run tí wọ́n mọ̀.
Ìjì ti jẹ́ kí ẹlòmíì lose property ẹ̀. Ìjì àìsàn, ẹlòmíì millions of naira. Kí ló ń jẹ́ cancer? Kí ló ń jẹ́ cancer? Kí ló ń jẹ́ diabetes? Kí ló ń jẹ́ ulcer? Ìjì ni. Ìjì ti jẹ́ kí àìmọye àwọn èèyàn kan lose property wọn. Ẹlòmíì kó didi ilé, ìjì ó ti mú kó tà á.
Kábíyèsí.
Ìjì ni. Ṣùgbọ́n láàárọ̀ yìí, nítorí pé a sá wá sí ọ̀dọ̀ ẹni tó dá ayé àti ọ̀run, èmi ò mọ irú ìjì tó ń jayé gbogbo ẹni tẹ́ ń wò mí o.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yá, kó dákẹ́jẹ́.
Àmín Jésù.
Bàbá wa, bí bó ṣe ń dákẹ́jẹ́ yìí, ẹ jẹ́ a sáré dákẹ́jẹ́ ká dé ilé agbára.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, gbogbo yín tẹ̀ wá nílé, ẹ ti rí bó ṣe ń lọ.
Ẹ ti ń fìlì ẹ̀.
Pẹ̀lú wa lórí ètò lénìí. Tá a bá délé agbára, tá a yan Ọlọ́run lógo, a sì tún padà bọ̀. Bàbá wa máa gbé iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ṣe lọ́wọ́ yìí, wọ́n máa gbé ńlẹ̀, wọ́n máa tẹ̀síwájú. Ẹ̀ bàbá wa, ẹ̀yin máa fẹ́ fún ní àǹfààní yìí. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Èmi ò orin kan sọ, ó ní, "Dákẹ́jẹ́, dákẹ́jẹ́, dákẹ́jẹ́, Ìjì tó ń jà nínú ilé mi, dákẹ́jẹ́ o, lórúkọ Jésù mo pàṣẹ fún ọ, dákẹ́jẹ́.
Ṣé kìí ṣe àwọn Ayẹwa.
Bàbá Ayẹwa ló kọrin.
Bàbá Ayẹwa ni.
Bàbá Ayẹwa.
Ẹ jẹ́ àwò bóyá a máa rí fọ́nrán orin òun, ká lọ fi yin Ọlọ́run alààyè lógo.
Ká tiẹ̀ jó, ká jó ibi ẹ̀mí tó fẹ́ máa gbé wa yìí kó ríre, torí kò sẹ́ni tó máa tù wá, àwọn náà á tù wá ṣá, á tù wá lára.
Tá a bá padà dé, bàbá máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ń bá lọ. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo yín tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Èmi Ọlá àti Ayọ̀.
Ayọ̀ ń gbénú la wà nílé agodo.
Pẹ̀lú bàbá wa ìránṣẹ́ Ọlọ́run Akínwándé Olúwaṣeun Israel.
Bàbá àṣẹ ọ̀rọ̀.
Bàbá àṣẹ ọ̀rọ̀.
Olúwa ló ń jẹ́ bẹ́ẹ̀. Olúwa ló làṣẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Lájọ wà lórí
Tiwa ni láti sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó sì dà bẹ́ẹ̀. Àṣẹ ọ̀rọ̀ náà ó ti ń jáde.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tí wọ́n ti wà lórí ètò pẹ̀lú wa, wọ́n ti ń jẹ́rìí sí.
Torí àwa gan ó gbà wá.
Ṣùgbọ́n mo kí ẹ̀yin náà tẹ̀ ti darapọ̀ mọ́ wa, kú oríire. Nítorí pé àṣẹ ọ̀rọ̀ yẹn sì tún máa kan ẹ̀yin náà. Ó máa kàn yín lára.
Bẹ́ẹ̀ni.
Ká tó kúrò lórí ètò lẹ́ni, bàbá wa kí yín. Ẹ kú kalẹ̀, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa tí wọ́n máa ràn yín lọ́wọ́, á máa sọ agbára yín di ọ̀tun.
Olúwa ló kú iṣẹ́.
Mo ní bóyá kẹ́ gbé iṣẹ́ ìránṣẹ́, kẹ́ gbélẹ̀ níbi tí adé dúró.
Èmi sọ láàárọ̀ yìí wípé oríṣiríṣi ìṣòro ló bá àwọn ènìyàn wọdún 2022.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa ló wí pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá.
Dá.
Ọ̀rọ̀ náà ni mo sọ láàárọ̀ yìí wípé èmi ò mọ ìṣòro tó bẹ́ẹ̀ wọnú 2022.
Olúwa o.
Láàárọ̀ yìí, lórúkọ Jésù, ó dópin.
Àmín Jésù.
Àìmọye àwọn èèyàn ló ti ń wojú Ọlọ́run fọ́mọ lọ́jọ́ tó ti pẹ́, tó ti ń bi Ọlọ́run pé ò bá dẹ̀ dóhun lóhùn.
Bẹ́ẹ̀ni o. Àìmọye ni o.
Àìmọye àwọn èèyàn ló ti kẹ́gàn ẹ̀. Àìmọye àwọn ló ti sọ lórúkọ. Àìmọye àwọn èèyàn ló ti wò ó pé kò lè ta, kò lè ṣe nǹkan kan. Eléyìí jẹ́ ìjì. Lórúkọ Jésù láàárọ̀ yìí, ìwọ tó ti ń wojú Ọlọ́run, mi ò fẹ́ mọdún tó ti ń wò nínú ọdún 2022 yìí, lórúkọ Jésù, ó yá, kó lọ gbé ọmọ tiẹ̀ jọ.
Àmín Jésù.
Àìmọye àwọn graduate ló wà ń ta ń bẹ̀ yẹn tó ń wáṣẹ́. Ẹlòmíì ó ní masters, ẹlòmíì ní PhD, iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ránran ni, kò wọ́ ti certificate tó wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ìjì ni, ìjì ni, ìjì ni. Láàárọ̀ yìí, èmi sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ nínú ìpè yìí wípé iṣẹ́ kékeré owó ńlá ní 2022, lórúkọ Jésù, Ọlọ́run kó pèsè ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo Ọlọ́run, wojú Ọlọ́run fún ìrànwọ́, ìrànwọ́, ó ní èun ni lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ ní ìgbà ìpọ́njú.
Ìrànlọ́wọ́.
Olóhùn ó sì ṣàánú fáwọn tó ń ṣàánú fún.
Ṣàánú fún.
Gbogbo àwọn tó bá ti gba Jésù ní Olúwa tó lùgbàlà, wọ́n entitled sí àánú Ọlọ́run. Èyí túmọ̀ sí wípé láàárọ̀ yìí, bí ẹ ti ń ṣàmì ẹ, ẹ bá àánú Ọlọ́run pàdé.
Àmín Jésù.
Níbi gbogbo tí ẹsẹ̀ yín bá ti tẹ̀ nínú ọdún yìí, gbogbo ire tó wà níbẹ̀, nítorí kò sí ibi tí ilẹ̀ wà tó bá ti wú ilẹ̀, àìmọye ohun àlùmọ́nì ló ń bẹ nínú ilẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo ibi tí ẹsẹ̀ yín bá ti tẹ̀ nínú ọdún yìí, lórúkọ Jésù, ire tó wà ńbẹ̀ kó tó yín lọ́wọ́.
Àmín Jésù.
Àmín Jésù.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti dojú sí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ní gúúsù, ní àríwá, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, gbogbo ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ ni ó tèkì láti gba iṣẹ́ ìyanu láìsí ìgbàgbọ́. Tẹ́ ẹ ní ìgbàgbọ́ láàárọ̀ yìí, lórúkọ Jésù, Ọlọ́run ọ̀run kó dìde ìrànwọ́ fún yín.
Àmín Jésù.
Àmín Jésù.
Èmi sọ tẹ́lẹ̀ o, gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe ẹ, ọdún yìí ò ní jópin ayé yín.
Àmín
Àmín o Jésù.
Mo ní ọdún yìí ò ní jópin ayé yín.
Àmín Jésù.
Àmín.
Èmi ò wá mọ ìjì tó bá yín wọnú ọdún 2022, ṣùgbọ́n mo mọ̀ pé ọdún yìí jẹ́ ọdún dákẹ́jẹ́ ìjì, tí ìjì máa dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Ìwé Psalm 126 verse 1, ó ní ní ìgbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, àwa sì dàbí ẹni tó ń lálàá bí àlá.
Yes, sir.
Ibi tó yẹ kó o ti ṣe rere, tó yẹ kó o ti ṣe ní 7, 15 years ago tó o rí ṣe, gbogbo ẹ̀yin tá ẹ rí àmì ṣe o, in the next 7, 21 days, I am not saying 7 months, I am not saying 7 years, but mo ń sọ yìí pé in the next 7 days to come, tí ìgbàgbọ́ yín bá ti gbé, Ohun rere tó yẹ kẹ́ ẹ ṣe ní 7 years ago, lórúkọ Jésù, ó yá, ẹ lọ gbé e ṣe.
Àmín.
Jésù.
Mo ní ẹ lọ gbé e ṣe.
Àmín.
Mo sọ eléyìí o, the last one yìí, gbogbo àyín tó bá nígbàgbọ́, kẹ́ ẹ gbé, kẹ́ ẹ ṣàmì ẹ dáadáa. Èyí túmọ̀ sí pé ibi tẹ́ ẹ lè dé in the next 20 years, in the next 20 years, ohun rere tẹ́ ẹ lè ṣe in the next 20 years, bẹ́ẹ̀ bá rí àmì ẹ ṣe dáadáa in the next 20 days, pẹ̀lú agbára ìpè àtagbára Ọlọ́run tó ń gbé níga, lórúkọ Jésù, ó yá, ẹ lọ ṣe.
Àmín.
Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ Olúwa ti gùn.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà, mo sọ tẹ́lẹ̀ sí ẹ nínú ọdún 2022, Bíbélì ní pé àlàáfíà pípé ni mo fi fún yín, kì í ṣe bí ayé tí ń fi fún ni.
Jésù.
Mo pàṣẹ àlàáfíà sórílẹ̀-èdè yìí lórúkọ Jésù, àlàáfíà Ọlọ́run kó jọba níbẹ̀.
Àmín.
Ah, ah, lórílẹ̀-èdè yìí kì yóò sí ogun, kì yóò sí wàhálà, kì yóò sí ìjà.
Àmín. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ kò ṣe Olúwa sà. Olúwa máa sọ agbára yín
Olúwa ló kù ṣe.
Àmín, àmín,
dọ̀tun. Ó ga jù, ṣé ló dàbí pé kí bàbá wa máa tẹ̀síwájú, kán ṣáà máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa.
In fact. Wọ́n máa pàṣẹ.
Ṣùgbọ́n a mọ̀ pé ìwọ̀nba tí bàbá wa ti sọ jáde yìí, àṣẹ ọ̀run ti gún, kò sì yí padà.
Àti pé gan káwọn èèyàn gan máa gbáradì, ẹ máa máa rí ojú wọn lẹ́sẹlẹ́sẹ láìpẹ́ yìí. Ẹ̀yin ẹ ṣáà ní sùúrù, ẹ má worry, láìpẹ́ láìpẹ́.
Bàbá wa ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Bàbá wa, nítorí àsìkò wa ó ń sáré, mo fẹ́ yá kẹ́ bá wa ṣe àfihàn àwọn ibi tí àwọn aráalé tí wọ́n lè ti bá yín pàdé lórí ẹ̀rọ social media àti ẹ̀rọ alágbèéká yín, níbi tí àwọn èèyàn tí wọ́n bá fẹ́ pè yín tí wọ́n lè pè yín sí.
Nọ́mbà mi 08033607104. Mo tún tún pè lẹ́ẹ̀kan sí 08033607104.
Facebook, Instagram ńkọ́?
Lórí Facebook, ẹ máa rí Ọ̀rọ̀ Àṣẹ.
Ọ̀rọ̀ Àṣẹ.
Ọ̀rọ̀ Àṣẹ lórí Facebook. Ẹ follow wa every Saturday 7 a.m. ní every Saturday, Ọ̀rọ̀ Àṣẹ lórí Facebook. Bẹ́ẹ̀ni.
YouTube ńkọ́?
The same thing náà.
Ọ̀rọ̀ Àṣẹ.
Ọ̀rọ̀ Àṣẹ.
Instagram àti
Ọ̀rọ̀ Àṣẹ. Ọ̀rọ̀ Àṣẹ lórí Facebook àti Instagram àti YouTube.
Ọ̀rọ̀ Àṣẹ.
Ọ̀rọ̀ Àṣẹ.
Ṣé ti 7 a.m. Saturday yẹn ṣe máa ń lọ live ni?
Live ni ló máa ń lọ ní Saturday.
Ah, Ó dáa.
Ní live ni.
Ẹ ṣeun bàbá wa, nítorí pé ẹ ti ẹ pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ọlọ́run á túbọ̀ máa mú yín tẹ̀síwájú.
Àmín Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba. Àwọn aráalé ti gbọ́ gbogbo ibi tí wọ́n lè ti bá yín pàdé. Ó sì dá mi lójú pé tí wọ́n bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ béèrè, wọ́n á pàdé yín bẹ́ẹ̀. Èkejì mi, ó yá, já máa dágbére.
Ẹ a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ òní. Èmi náà lérò pé ẹ gbádùn Ọlọ́run lára bàbá wa tá a mú wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní ọjọ́ ìsinmi tòní, bàbá wa Olúwaṣeun fún mi Akínwándé Israel. Àwọn ni wọ́n máa ń ṣe ètò ìsìn tí wọ́n pè ní Ọ̀rọ̀ Àṣẹ.
Ọ̀rọ̀ Àṣẹ.
Gbogbo àwọn ẹ̀rọ tí wọ́n ti fi sílẹ̀, ẹ bá wọn pàdé níbẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ìjì tí wọ́n ti sọ pé yóò dákẹ́ nínú ayé mi àti ìwọ olùwò àti olùgbọ́ mi lónìí yóò dákẹ́ lórúkọ Jésù. Èmi fẹ́ máa fi èyí ṣèlọ ní apá ọ̀dọ̀ tèmi ní sáà yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ bá mi pàdé náà báyìí lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ngbénú_alága. Mò ń fèyí darí ètò padà sí ọ̀dọ̀ Ọlá Aya Ọ̀nàbàjọ.
Ẹ ṣeun, ìyá wa. Gbogbo ẹ̀yin tèmi lọ́dẹ̀, bí akémi tẹ̀ kọ́kọ́ máa sọ pé ìbùkún tí mo rí gbà
Máa mú délé, ìbùkún tí mo rí gbà máa mú délé.
Ẹ̀yin orin nìyẹn fún gbogbo yín tàjọ ṣètò lénìí. Gbogbo ìbùkún tẹ̀ ti gbà, mo gbà á ládùúrà ní wípé á jẹ́ àjẹmọ́nú fún yín láṣẹ Ọlọ́run bá. Gbogbo ogun tó ti wá ṣẹ́ lénìí kò ní gbérí mọ́ lórúkọ Jésù Kristi. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kàn mọ́. Tí bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tí àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Instagram, gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Gbogbo social media handles wa pátápátá, gbogbo ẹ̀ náà la máa rí èròǹgbà yín bẹ̀, gbogbo ẹ̀ náà la sì máa fi èsì sí. Tí ẹ̀yin bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bíi bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run lénìí, tí ẹ̀yin náà fẹ́ wá darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ fẹ́ wá ní ipa kan tàbí méjì tẹ́ ẹ fẹ́ kó lórí Kaftan Television Yorùbá, ẹ̀yẹ́ ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fi èsì tó dára sí. Kó tó di pé a máa sọ pé eré àtayọ̀ láfi pàdé, bàbá wa, ẹ wá bá mi sọ fún ọ̀rọ̀ kan tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn kẹ́ fi bá mi dágbére fún àwọn àlè pé láyọ̀.
Ọ̀rọ̀ àṣẹ yẹn ni wípé ọ̀sẹ̀ yìí á sàn yín síre.
Àmín.
Lọ́sẹ̀ yìí, ẹ bá àánú Olúwa pàdé.
Àmín.
Ìrànwọ́ kó fọhùn fún yín.
Àmín.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti kojú sí ní ọ̀sẹ̀ yìí, kí wọ́n ṣàánú fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ayọ̀gbẹ́nu, ká máa juwọ́ sáwọn ará Láyọ̀ látún pàdé.
Bẹ́ẹ̀ ni. Láyọ̀. Bàbá wa yìí náà, ẹ bá wa juwọ́.
Bye bye.
Ẹ juwọ́ sápá bíbá yìí.
Yeah.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.